Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn náà ti ń fò kiri tipẹ́ pé gbajúmọ̀ olórin Islam ní Alhaja Basirat Ogunrẹ̀mí, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ìyá Ghana, ó ti kọ ọkọ ẹ̀ sílẹ̀, ìyún Ọ̀gbẹ́ni Ìdòwú Arúgbó Olómitútù. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2022, ìyún ọ̀sẹ̀ tó kọjá, ni ló fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé àwọn méjèèjì ti túká lóòótọ́ o, tí wọ́n sì ti bá tiwọn lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ó ti pẹ́ táwọn èèyàn ti ń gbéròyìn náà kiri pé Ìyá Ghana ti kúrò nílé ọkọ ẹ̀, ìyún olóyè Ìdòwú Olómitútù, tí wọ́n sì láwọn méjèèjì kò fi ara wọn mọ́ nítorí èdè àìyedè ńlá kan tó ṣẹlẹ̀ láàrin wọn. Ṣùgbọ́n o tó jẹ́ pé látìgbà náà, àti Ìyá Ghana o àti Olómitútù, kò sẹ́ni tó fọ̀rọ̀ síta pé àwọn ti kọra àwọn sílẹ̀ nú àwọn méjèèjì. Lọ́sẹ̀ tó kọjá yìí ló fojú hàn pé àárín àwọn méjèèjì ti dàrú nígbà tí obìnrin míì, ìyún olórí Ọmọlọ́lá, tó bímọ fún Olómitútù, tí wọ́n yìí ṣayẹyẹ ìkómọjáde nínú ilé ìtura tí Olómitútù kọ́ ságbègbè Mẹ́ran lọ́nà Alágbàdo nípínlẹ̀ Èkó, ìyún Noble Hotel. Kódà gbajúmọ̀ olórin ẹ̀mí ni Ajínrere Lánrè Tẹríba, ìyún Àtòríṣe, ló kọrin fún wọn lọ́jọ́ ìkómọ yìí o. Bó tilẹ̀ jẹ́ pé ìlú London ènìyàn ọlọ́mọ tuntun, ìyún olórí Ọmọlára, bímọ sí, tó sì jẹ́ pé kò sí níbi ayẹyẹ ìkómọjáde náà, tó jẹ́ pé bàbá ọlọ́mọ, ìyún Olómitútù nìkan ni ló wà níbẹ̀. Kódà tó jẹ́ wípé wọ́n tún ṣayẹyẹ ọjọ́ ìbí Olómitútù lọ́jọ́ náà, nítorí ọjọ́ 27 oṣù kejìlá ni ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ bọ́ sí. Ọ̀pọ̀ èèyàn ló rò pé Ìyá Ghana yóò wá síbi ayẹyẹ ìkómọjáde olórí Ọmọlára, ìyún ìyàwó tuntun tó kọ iṣẹ́ ìfẹ́, ṣùgbọ́n tí kò sẹ́ni tó rí táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ wípé àárín àwọn méjèèjì ti dàrú. Nígbà tó ń bá Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ níbi ayẹyẹ náà, Olómitútù ní olórí Ọmọlọ́lá tó bímọ fóun yìí kì í ṣe ìyàwó tuntun òun o, kódà ó ní ìyáálé òun, bẹ́ẹ̀ ló ní ọmọ méjì tó ti wà láàrin ara wọn. Nígbà tá a bí léèrè ọ̀rọ̀ Ìyá Ghana pé bóyá wọ́n ti kọra wọn sílẹ̀, Ìdòwú Olómitútù lóun ò ní nǹkan tóun fẹ́ sọ lórí ọ̀rọ̀ Ìyá Ghana lásìkò yìí. Ó ní nítorí pé àwọn bímọ fúnra wọn àti pé ọ̀rọ̀ ìdílé òun lọ̀rọ̀ yìí, kò ń ṣe nǹkan tó yẹ kó máa jáde lójú ìwé ìròyìn, tó sì ní táwọn bá ń sọ̀rọ̀ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ lójú ìwé ìròyìn nígbà táwọn ti bímọ fúnra wọn, yóò kó bá àwọn ọmọ àwọn ní ọjọ́ iwájú.